Bàbá Èkìtì mà ti jáde láti tú àṣírí Ọba Olúwòó lórí àwọn ìpàdé kan tí wọ́n pè tí ó ní í ṣe pẹ̀lú gbogbo àwọn ọba Yorùbá, tí wọ́n ní wọ́n ṣèpàdé ọ̀hún ní ọ̀dọ̀ Ẹlẹ́gùṣì, Ọba Ẹlẹ́gùṣì. Bàbá Èkìtì sọ̀rọ̀ nínú fọ́nrán yìí o, tí wọ́n ní gbogbo ìpàdé yẹn pé láti fa ìran Yorùbá sẹ́yìn ni o, láti balẹ̀ Yorùbá jẹ́ ni o. Kí ló dé tí Bàbá Èkìtì fi sọ̀rọ̀ yìí? Ẹ wo, gbogbo ẹ̀ ló wà nínú fọ́nrán yìí. Ẹ wo ìkan kí sẹ́sẹ̀ ràgó. Kódà ọ̀rọ̀ yìí kan Ọọ̀ni of Ifẹ̀ tó fi di pé Bàbá Èkìtì ń pariwo síta pé à nítorí owó, nítorí owó, ẹ má jẹ́ kí wọ́n ti torí owó àbí kán fowó kán fi fa ìran Yorùbá sẹ́yìn. Ẹ wo àwọn ọ̀rọ̀ tí Bàbá Èkìtì sọ nípa ipa tí Ọba Olúwo kó ní orí ọ̀rọ̀ pàdé yìí. Kì í ṣe kéremí o, kì í ṣe kéremí rárá, ó lágbára. Àfi kẹ́ ẹ wo fọ́nrán yìí, kẹ́ ẹ gbọ́ gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tí Bàbá Èkìtì sọ lórí ìpàdé àwọn lọ́balọ́ba tí wọ́n ní wọ́n ṣe yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n táwa ọmọ yín sọ, ẹ̀gbọ́n táwa ọmọ yín sọ, àwọn tó pè pàdé yẹn tán ní kẹ́ máa bọ̀, wọ́n ti gbowó, wọ́n ti gbowó ẹ̀mí yín, wọ́n ti gbowó, wọ́n fẹ́ bayé yín jẹ́ ni, wọ́n fẹ́ bà ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá lórúkọ jẹ́ ni. Torí ọba tó bá kó wa sínú ìgbèkùn, nínú ìyà ilé tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà yìí, òun náà ò ní rí ìyọ́nú Olódùmarè. Bí ò bá ti rí ìyọ́nú Olódùmarè, kò ní rí ìyọ́nú aráàlú. Yes, àwọn tó wà nídìí ẹ̀, àwọn tó wà nídìí program yẹn, Olúwo is among of them. Rashidi Ṣètẹ́lú ni àbítẹ̀là àbítẹ̀lẹ̀, Rashidi wà ń bẹ̀. Ẹ má gbàgbé pé ìyàwó Rashidi, Olúwo ti sọ nígbà kan rí pé Olúwo sọ wípé òun sì máa fẹ́ ọmọ Fúlàní, pé òun wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí ni rísì tó fẹ́ fẹ́ ọmọ Fúlàní, pẹ̀lú ṣòun ò mọ̀ pé àwọn Fúlàní ló ní Nàìjíríà, àwọn Fúlàní ló ní agbára ní Nàìjíríà, pé kóun lè belong. Ara àwọn tó náà pè pàdé ìrọ̀rùn ilẹ̀ Yorùbá nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yà mi létí inú yín, etí inú lè jò ó lò. Jọ fún mi ní Coke kan náà, jẹ́ kí n máa fàyè wọn mú Coke, kí n máa ṣe program mi lọ, kí n máa fàyè wọn mú Coke. Ayé àwọn ọ̀tá tó fẹ́ ba ọ̀tá tó fẹ́ ba ayé Yorùbá jẹ́, ẹ̀ mo sọ yín di Coke. Ó nítorí tó fi fẹ́ fẹ́ tó ń fi lọ fẹ́ ọmọ Fúlàní, torí pé àwọn Fúlàní ló ní agbára Nàìjíríà. Ṣé irú ẹni yẹn ló máa wá kí àlàáfíà òde bá ìran Yorùbá? Ẹ ọba Ìwó Rashidi, bọ́dà Rashidi Onígbó, the Olúwo of Ìwó land, ẹjẹ́ àjọ kíyè sára. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Yorùbá wípé abánidá kì í bá ní débẹ̀. Ẹ má jẹ́ kó tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n, torí títí bá bàjẹ́ tó tó nídìí ló máa dà. Ṣé rí tó mú kèmí ní agbára lórí wọn, tó mú kéegun mi lé sí ni pé àwọn tó ń pè tó ń tẹ́tì mi, bí wọ́n ṣe ń pè tó ń tẹ́tì yẹn, méjì nínú wọn ti tún pè láàárọ̀ yìí. And I told them I will never stop. Ẹ má bá yí àwọn ọba wa jẹ́, ẹ má ta àwọn ọba wa lọ sí mìtì kan lọ kí wọ́n bọ́ ṣọ̀ọ̀lọ̀. Wọ́n pọ̀ ń bẹ̀ dáadáa. Rashidi àti Saheed Elegushi that declare it in public pé òun sọ ọmọ Yorùbá, pé àwọn Àwórì, àwọn èlé kálẹ̀ ìkàtẹ́ yìí sọ ọmọ Yorùbá, tó yẹ kí gbogbo ọmọ Yorùbá béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ni wọ́n ti ṣàn wá, torí àwa mọ̀ pé they are part of the Yorùbás that told us that the Lagos State is not a Yorùbá land. Àwọn ló wá pè pàdé lọ́balọ́ba lẹ́nìí sí palace Saheed Elegushi. They did it because of the politics, not because of the unity of the Yoruba land, not because of the freedom of Yoruba land. Wọ́n fẹ́ dìkun ẹrù wa ni, wọ́n fẹ́ pakún ìṣòro ayé Yorùbá ni. Those people behind of that program. And nínú meeting yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé architect Akínọlá George. Wọ́n ní wọ́n dá bí ẹ̀dùn, wọ́n dọ̀rọ̀ bí òwe nínú meeting yẹn, àti bàbá Adéṣọ̀kan. Inú mi dùn fún architect Akínọlá George. Wọ́n wùwà bí ọmọ Oǹdó tí kéde pé àwíkoko lójú ọlọ́rọ̀ ni.
Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí lọ́lọ́rọ̀ yóò ṣe? Ẹ má ṣe jẹ́ ká gbà wọ́n láàyè. Àwọn tó wà behind of that meeting, they are criminal. Ṣé mo pé mo lo program ìyá kan lánàá tó pera ẹ̀ ní Tèmiládé Iyemọja? Olè náà lòun náà, ó fẹ́ gbowó olóṣèlú ni, ó ń wojú rere olóṣèlú ni. Ṣé mo pé ó wà lára àwọn tó tì mọ́lé ní Ìbàdàn níjọ́ àná tí Dúpẹ́ Onítìrí tó rán níṣẹ́? Ẹgbẹ́ àbẹ́ ẹ̀dáhùn. Tèmiládé ẹja Iyemọja, ó wà lára àwọn tó tì mọ́lé nìbàdàn, tó jẹ́ ògúnnágbògbò lára àwọn ọmọ Dúpẹ́ Onítìrí, kí Ìgbòho tó fojú àánú wò kó tó dá sí ọ̀rọ̀ ẹ̀. Ìyẹn nìkan kọ́, ẹni tí ọmọkùnrin tó pè ní Bánkọ́lé, Pásítọ̀ Bánkọ́lé, tó ló ń kọ́ ọmọ ogun jọ, tó ló fẹ́ máa bẹ́ orí Aláàfin Ọ̀yọ́ nígbà yẹn lọ́hùn, tó mú gàárì lẹ́wọ̀n ní Kútọ́nù lọ́wọ́lọ́wọ́. Tèmiládé Iyemọja ẹni second command sí Bánkọ́lé. Ẹgbọ́n mi, ẹ ṣe ìyá mi, wọ́n ní kí n ṣọ́ra fún kóòkì. Ẹ ṣe ìmọ̀ mi, ẹ ṣe ìmọ̀ mi, ẹ ṣe Olúwọlé Ọ̀ṣọ́. Ó dà pé bọ́dà mi ni yóò dára fún yín. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Tèmiládé Iyemọja yìí was the second command to Pastor Bankole, tó ló ń kọ́ ọmọ ogun jọ ha hihi, tí wọ́n gbowó lọ rẹpẹtẹ lọ́wọ́ ọmọ Yorùbá. Ẹ̀tàn ni, àṣírí wọn mọ̀ tú ni. Àní àṣírí ọ̀tá ilẹ̀ Yorùbá ò ní bò. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn o, wọn ò dáa. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn o, wọn ò dáa. Ó ti di wá wọn, ó ti dàṣà wọn, ó ti di ṣe wọn. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Tèmiládé ẹja ló níbú àbí Iyemọja, ẹ má ṣe gbẹ́kẹ̀lé o, kò dáa. Is part of them. Oní second commander Pastor Bankole tẹ́lẹ̀, àwọn fẹ́ rọ́pò Ìgbòho, pé Ìgbòho máa ń ṣe pé Pastor Bankole mú mi ò tí fẹ́ dárúkọ ìyá kan, mi tí gbọ̀n bóyá wà bẹ́ẹ̀. Àwọn bàbá yẹn wá sọ pé nínú meeting yẹn, wọ́n béèrè question mẹ́ta péré lọ́wọ́ wọn tí wọn ò ní answer
Agbára o, ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn wa.
láti dáhùn. Àkọ́kọ́ nínú ẹ̀, wọ́n náà sọ fún wọn wípé àwọn máa dá ṣe ni, àwọn fẹ́ dá ṣe. They want to organize it. Tí ò bá jẹ́ pé irú àwa media tá a pariwo wọn síta, ọmọ Yorùbá bá kàn déédéé máa gbọ́ pé a ti tún wọnú ìdè, pé wọ́n ti sign o another amalgamation tó tún máa di 100 years ká tún lórí ọ̀fẹ́ àti máa sọ̀rọ̀. But nítorí pé Ọlọ́run ò padà lẹ́yìn Yorùbá. Ẹ máa gbọ́ mi, ẹni tí ò ní wàá rere kò lè lórúkọ rere. Ẹni tí ò lórúkọ rere kò lè ní ìṣe rere. Ẹni tí ò ní ìṣe rere kò lè ní iṣẹ́ rere lọ́wọ́. That one belong to Tèmiládé Iyemọja. Nínú message tó gbé síta ní àná tí mo rí tó send sí mi lánàá, ó ní Ìgbòho ló rán òun níṣẹ́. Ìgbòho ò rán ní anything. Ìgbòho did not send him anything. Májàsọ́lá ò rán Tèmiládé Iyemọja níṣẹ́ kankan. Májàsọ́lá ò rán lọ sọ́dọ̀ Ọ̀nìrìṣà. Irọ́ ló pa, èké ló ń ṣe. Ẹ má ṣe gbára lé, ọ̀dàlẹ̀ ní Tèmiládé Iyemọja. Ìgbòho rán. Ẹ ti rí pé gbogbo ọ̀rọ̀ tó sọ lánàá tí mò ń play fún yín, tẹ̀ ń gbọ́, tẹ̀ ń fetí ara yín gbọ́, ntí ọ̀jẹ̀ ló ń wá, ntí ọ̀jẹ̀ ló wá. She was second command to Pastor Bankole, tó ló ń kọ́ ọmọ ogun 5,000 jọ ìhó ìhà, ẹ gbójú sókè, ẹ gbójú sísàlẹ̀. Àwọn ló organize meeting yẹn.
Ṣé gbogbo àwọn tó support wọn lẹ ní àtúbọ̀tán wọn ò ní da? Bàbá mi, ẹ̀kọ́ dáadáa, ẹ̀kọ́ kìíní ẹ̀ dáadáa bí ẹ̀mí mi ò dẹ̀ rí kà. Gbogbo wọn pátápátá, the majority of them, the handwork of Dúpẹ́ Onítìrí. Iyemọja, ọmọ iṣẹ́ Dúpẹ́ Onítìrí ni. Bó ṣe kú lẹ́yìn bí ọwọ́ pálábá Bánkọ́lé ṣe ségi, ẹ̀yìn Dúpẹ́ Onítìrí ló gbà lọ. That meeting, they organize it to destroy the Yoruba land. That meeting, it is a sign to put Yoruba in bondage again. You are welcome, ọ̀gá mi Koiki International. Ọmọ gbayì lójoojúmọ́ ni òní tẹ́. Ẹ ṣọ́ra fún wọn. We the Yorubas, the Tèmiládé Iyemọja cannot speak behalf of the Yorubas. Ráìdá ilé ìtàn pè ní PA Ọọ̀ni of Ifẹ̀ tàbí Saidi Ẹlẹ́gùṣì that declare that is not a Yorùbá man, tàbí Rashidi Amúgbó, ọba Ìwó. Ọmọ Yorùbá, ẹjá jí mítì yẹ. Ẹ pé lọ́balọ́ba, gbogbo àwọn ọba ìlú yín, ẹ pè wọ́n, kẹ́ máa fi kọrin tí wọ́n létí pé ọba tó bá lọ kò ní padà wálé. Ọba tó bá ti lọ, kẹ́ ti mọ̀ pé ọ̀tá Yorùbá ni. Ẹjá tí wàá bi wọ́n léèrè, kí ni mission wọn fún ìran Yorùbá? Kí ni mission wọn fún ìran Yorùbá? Tẹ́lẹ̀ ń pe mí tètè ẹ̀ pé àwọn tó yẹ kó pè, torí pé ẹ fẹ́ fi gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n mọ̀ pé òjò owó yí ọ̀rọ̀. Ẹja tètè organize ẹ̀. Tá bá organize ẹ̀ tán, tàn wá, ọwọ́ wa máa tó, ọwọ́ yín ò ní tó, torí ojú wa ti là. Ọ̀ní Babátúndé Ẹnìtàn Ọ̀jájá, wọ́n ní ẹ̀yin náà wà lára àwọn tó organize, tẹ́ organize ìpàdé tí ó kó bá ìran Yorùbá because of money at age of 50. Ọlọ́run ti dá ẹ láre o, Onírìṣà. Kò yẹ ká bá yín nídìí tí ó tapo sí aṣọ àlá yín. God has give you that role at your youngest age, a father of Yorùbá land. Ṣé ló yẹ kínú yín máa dùn pé ẹ tẹ̀rí àwọn ọmọ tó dìde pé ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ kò nínú ìgbèkùn? Kì í ṣe kẹ́ máa ṣiṣẹ́ takò wọ́n. Àwọn tó wá bá yín tẹ́jọ́ ń ṣe pàdé, tẹ́jọ́ ń rí kọ̀kọ̀kọ̀kọ̀ yìí, tẹ́ni wọn organize meeting lẹ́kọ̀ọ́ yìí, wọ́n fẹ́ gba Yorùbá ni o. Ẹ má jẹ́ àgbà fún wọn, olè ni wọ́n. Àtàwọn ọba oníjẹkújẹ àárín wọn, olè ni wọ́n.
Tó, ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yìí o. Ṣíṣe kù sọ́wọ́ àwọn kábíyèsí. Ó lágbára gan pẹ̀lú gbogbo èyí tí bàbá Èkìtì sọ. Ẹ̀yin èèyàn wa, báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.